Ṣẹ́sìn lélẹ́yìí o, àbẹ̀sìn ta lọ́lọ́run kò ní bọ́ta, ta lọ́lọ́run wọ́n ti mú o, 20 lọ́ọ̀yà lágbà fún o, 20 lọ́ọ̀yà ọ̀hún ló máa kú sí. Ṣé fàdíyà ni dey play 20 lọ́ọ̀yà ta lọ́lọ́run, ọmọ ológo ọmọ ológo plenty, ta lọ́lọ́run, ọmọ ológo tó ṣá proper, tó ṣá normal, tó ṣá gún. Ah, ta lọ́lọ́run ti wá di popular jingo níbi tá a bọ̀rọ̀ wá dé ńlẹ̀ yìí. Ta lọ́lọ́run nà bàbá o nà àyìnbó èèyàn máa jápa, àyìnbó èèyàn ti ń jápa lórí ọ̀rọ̀ ta lọ́lọ́run. Jápa, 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 jápa. Ah, dey play last last. Kóòtù tó ń kó ta lọ́lọ́run lọ lẹ́nu, wàláì, kóòtù èèyàn ni, kò ń ṣe kóòtù Ọlọ́run. Ta lọ́lọ́run, ẹ wo èrò. Mi rò bóyá Tinubu gan máa lọ sí Ìlọrin, kádúró èrò yẹn pàdé Tinubu. Tinubu president gan ò lè lọ lọ́rin. Wàláì, adúró èrò yẹn ò lè pàdé Tinubu. Ajé ògún gbọ́. Ẹ̀yin lẹ́kọ̀ọ́ pé ìwà wùyí ń ṣeré. Wàláì, mi ṣàwádà. Wàláì, èèyàn ṣe lọ́yà 20 fún Ta lọ́lọ́run nìkan. Emele fi emele tó kó cashless policy wọlé, lọ́yà mélòó lẹ́gbàá wọlé? Ẹ má jẹ́ kí n rẹ́rìn. Emele fi emele tó kó cashless policy wọlé, ẹ dákun, lọ́yà mélòó lẹ́gbàá fún emele fi emele? Emele fi emele, ó fìyà jẹ wá, ọkọ̀ owó kúrò lẹ̀, ebi pa ṣége ṣégeṣége sí wa lára Nàìjíríà. Lọ́yà mélòó la gbà fún emele fi emele? Emele fi emele, bàbá ti jẹun sọ. Àwọn China tó wá kó gold wa, ẹ dákun, lọ́yà mélòó? Wàhálà ní ìfẹ́ sọ. Àwọn China tó wá kó gold wa, lọ́yà mélòó la gbà fún àwọn China? Olórí ibú àwọn yẹn, wọ́n ṣe kó gold lọ́fẹ̀ẹ́. Àwọn politicians wọ́n fìyà jẹ wá, lọ́yà mélòó? Àwọn orí school lọ àdáwó pàkàgbà lọ́yà ká ta lọ́lọ́run ọmọ ológo monetization, oníkálukú wá di kí náà wá ń pè náà, kí náà wá ń pè náà, filmmaker bí kí náà. Aláì, mi ò gbóyìnbó, pressure ti wà, oníkálukú wá di reporter. Ẹlòmíì ó ti sùn sí Ìlọrin látànà. Even people are paying money tó sí Ta lọ́lọ́run báyìí. Ta lọ́lọ́run, wọ́n ń sanwó láti rí Ta lọ́lọ́run. Ó ń dà, ó ń dà, mo fẹ́ rí, ó ń dà. Wàhálà tí Tinubu gan bá wá sí Ìlọrin, wọn ní garùn tó yẹn. Ajé ògùn gbọ́ kí Tinubu wá sí Ìlọrin. Tinubu ní Ta lọ́lọ́run president wálé ìṣòkì. Wàhálà ìṣòkì Ta lọ́lọ́run, ibẹ̀ ló máa kú sí, ibẹ̀ ló máa dàgbà sí. Comment section lọ́wọ́, comment section, ó máa pẹ́ ń bẹ̀. Wàhálà, ó ń dùn ẹ̀ ni tó máa kọ ìtàn Ìlọrin ní èní. Wàhálà, ìdá máa kọ́ good ni, wọ́n máa kọ́ bad ni. Tó bá ti ń kọ ìtàn Ìlọrin, wọ́n máa kọ orúkọ Ta lọ́lọ́run síbẹ̀. Ní ilẹ̀ Yorùbá generally, tó bá kọ ìtàn Ta lọ́lọ́run, tó bá pẹ́ Guinness Book of Religion wà ní Guinness Book of Religion, orúkọ Ta lọ́lọ́run máa wọ̀ bẹ̀. Because this today court shows pé Ta lọ́lọ́run ò tí ì fi kò relent, ó sì dúró gidigba pé nothing dey happen. Because comment section, ẹ máa fi àjẹ Ta lọ́lọ́run, ẹ yẹ kẹ́ ẹ bẹ̀bẹ̀ fún ìyá ẹ̀ tó sunkún, tó sunkún abiyamọ, ó sunkún sunkún sunkún, ó wẹkún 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 wẹkún. Ọ̀gbẹ́ni wa, ṣàlàyé fún wa. Àti Ta lọ́lọ́run sunkún sunkún sunkún, ó wẹkún wẹkún wẹkún, ṣàlàyé fún wa. Yorùbá wí yẹn kò bẹ̀bẹ̀, ó ń bu petrol sí náà ni, ó ń ṣe monetization ni. Òrò àwọn àfáà yìí, gbogbo wọn ti di reporter. Ẹ jọ, kí ni agbọ́n nípa Ta lọ́lọ́run? Aláì, ìkankan náà jọ ní gbogbo wa. Kí ni ẹni sọ nípa ọ̀rọ̀ Ta lọ́lọ́run lẹ́nu? Ṣé wọ́n máa fi sílẹ̀ ní next year? Wọ́n máa fi sílẹ̀ ní ìyá 2050? Ẹ̀wẹ̀rẹ̀ wuyì, ẹ̀kọ́ síbẹ̀, dídìrín wuyì, ajátọ̀ wuyì, Ṣàngó wuyì, gbogbo ẹ̀ ní ẹ̀kọ́ síbẹ̀. Ẹjọ́ Ta lọ́lọ́run tó máa filẹ̀ ní 2099. Ọmọ máa gbé ọ̀hún, ibẹ̀ ló máa dàgbà sí. Ẹ bẹ̀rẹ̀ sí ní kan síbẹ̀. Ó yẹ ká ẹ bẹ̀bẹ̀ fún èmi mọ̀, èmi ò lè bẹ̀bẹ̀ fún Ta lọ́lọ́run ajé. Why will you beg ẹni tó máa bẹ̀ tí ò ní gbẹ̀bẹ̀? Why will you then beg? Ọlọ́run lé àṣetánì kò ní ọgbà àtijọ́ náà. Kí ló àṣetánì ṣe? Àṣetánì kọ̀ kò forí balẹ̀ fáwọn bíi Ádámù àbí? Okay, dey play. Tó bá yẹ pé wọ́n náà ni tó ti wà ní ọkọ ẹ láti 19 gbọgbọrọ, ọkọ ẹ wá gbéyàwó kan dé, ó wá ní kò kúnlẹ̀ fún ìyàwó yẹn, wàá kúnlẹ̀? Abeg, everything na scam. Ẹyẹ tán wà. Ọkọ ẹ, owó ti wà ní ọkọ o láti 1950, ọkọ ẹ wá gbéyàwó kan dé, ó ní ìyàwó mi ẹgbẹ́dẹ̀ yìí o, torí pé ó fine. Wọ́n déṣù nínú iná àbí òun ò fine. Ìyàwó yẹn màmí wọ̀ tàbí omi láti lọ mú wá. Ó yá, kúnlẹ̀ kó máa bá mi forí balẹ̀ fún ìyàwó tí mo mú dé. Ṣé wàá kúnlẹ̀? Dey play, dey kíni, dey play. Ó dùn wọ́n. Yorùbá wuyì ìṣòk àjẹ ó ṣòk no. Ìwọ ọkùnrin, ọkùnrin ọkọ ní ẹ ò wọ́n lọkọ lé o, tó ti wàhálà, tó ti ń tẹ ìyá ọjọ́ rírí jẹ, ọjọ́ òrí, ọjọ́ àìrí jẹ, ìyá ìwà àti wàhálà mi ò gbóyìnbó pressure tura. Ìwà àti ìyàwó ẹjọ́ ń mọ́ra yín, ọjọ́ rírí jẹ, ọjọ́ àìrí jẹ, ọjọ́ ọ̀kẹ́rẹ́ pé mi sùn, ẹjọ́ ń mọ́ra yín, ẹjọ́ bára yín fà. Last last, àwọn ọkọ ìyàwó wa ní òun rí boyfriend kan, boyfriend yóò dẹ̀ quit o. Bí a boyfriend yẹn ń lo PR Organic sọmọsọmọ tó máa mú sangini sangla ẹ̀rọ òdìbò yẹn fine. PR Organic, ẹ kàn sí wọn lórí +2348156158550. PR Organic, ẹ máa shine. Wọ́n deliver worldwide o. Anywhere tẹ́ bá wà, PR Organic máa deliver fún yín. Worldwide ni, káàkiri àgbáyé ní PR Organic tó máa ti deliver fún yín. Ìyàwó wa ní à, mo ti rí ọkùnrin kan o tó lè ṣe dáadáa o. Ó wá ní ìwọ kọ lémi, wá bá mi dọ̀bálẹ̀ dọ̀bálẹ̀ kò kí bí ẹ̀kọ́ wá kọ sórí yẹn. Dey play. Wọn ò lè kọ ìtàn ilẹ̀ Yorùbá léni léni, wọn á kọ ìtàn Ta lọ́lọ́run sínú ẹ̀. Ọlọ́run ti make name torí owó. Àwọn àǹfààní yìí náà ń gbowó lé ọlọ́mọ, wọ́n ń gbowó súná ọlọ́mọ ajé. You see, bó wá ti wá di reporter kakú wá Ta lọ́lọ́run everybody sọ lè gbàdúrà ń tọ́sọ Ta lọ́lọ́run kó sọ ọmọ rẹ. Ọbásanjọ́ president yìí, ó lọ sẹ́wọ̀n lóde lóde president. Bẹ́ẹ̀ ni àkọsẹ̀já ayé ẹlòmíì á lọ sí pamọ́ adé ni. Ó mọ̀, lọ bèrè lọ́wọ́ Google, wọ́n máa ṣàlàyé fún ẹ. Ẹlòmíì á lọ pamọ́ adé, lógbó ẹ̀ máa búyọ. Ta lọ́lọ́run tó ń sọ̀rọ̀, Ta lọ́lọ́run kíní kan kíní kan. Èèyàn mẹ́rin most àwọn tó wà ní kóòtù lẹ́nìí èní September 4, 2023, wọn ò gbọ́ Ta lọ́lọ́run rí, wọn ò gbọ́ pé nìkan jẹ́ Ta lọ́lọ́run. Most wọn nísìnyí, wọ́n tún gbéra wọn ní kọ́ńkọ́ lọ́rùn láti rí Ta lọ́lọ́run kọ́ńkọ́ lọ́rùn. Àwọn ẹgbẹ́ wọn ní kọ́ńkọ́ lọ́rùn. Ó ń dà, mo fẹ́ rí, mo fẹ́ rí ìyá ọlọ́jà fọjà ilẹ̀, mo fẹ́ rí, ó ń dà. Ó ti di star. Ibì kan ló gbé yan ti máa búyọ o, má darẹ̀ láàmú. Bàtà wà Nàìjíríà tí ọmọ mi, bàtà wà Nàìjíríà, ọmọ mi mélòó ni yín ló mọ̀ mi? Èmi lẹ́yìn adẹ́tàtẹ́ fi ń wò nísìn tó pé àti kọ́ pé máa rìnrìn àjò, ayé máa fi rí mi, ìwọ náà máa fi rí adẹ́tà ló máa fi wò mí, ìwọ máa fi bú mi. Dey play. Alẹ́ Ọlọ́run, ọmọ ológo ṣá proper, ó ṣá proper, ológo tó normal, ó kẹ́ńgẹ́ńgẹ́. Ẹ wo, wọ́n ní wọ́n tún ba àwọn kinní kan Culture TV, àwọn yẹn ọlọ kámẹ́rà, ọlọ kámẹ́rà níta láti ara ń kan àwọn pípù yìí burúkú burúkú. Ìwọ Culture TV, ẹ wo kámẹ́rà Culture TV lẹ́wọ̀n lẹ́gbẹ̀ẹ́ mi yẹn. Culture TV, kámẹ́rà ẹ̀ nìyẹn. Ọlọ kámẹ́rà, wọ́n mú kámẹ́rà, wọ́n fọ́ kámẹ́rà ẹ̀ mọ́lẹ̀ pé ara ń kan wá o. 20 lawyers la gbà owó burúkú lánàá o lórí ìtàkùn Ọlọ́run nìkan. Wàláì, èmi lè fi èmèlè abájọ tèmi lè fi èmèlè tó fi ń gbádùn. Even Diezani, Diezani Madueke tó pé gold ẹ̀hùn ṣe ìlẹ̀kẹ̀ tó ń fi sọ́rùn bí 44 million ní ìlẹ̀kẹ̀ tó ń fi sọ́rùn lásán ní owó Nàìjíríà. Bóyá Ecuador ní ìlú àwọn Spanish, owó Nàìjíríà tó jí Ni wọ́n ná nílùú yẹn. They need mo ní báyìí sọ̀rọ̀ yìí ní a whole country, odidi country kan, owó Nàìjíríà tó jí lọ síbẹ̀ ni wọ́n ná dè ní. Àgbà lọ́ọ̀yà márùn-ún tì emele fi emele àgbà lọ́ọ̀yà tì. Diezani Madueke kọ́mú tó rà $1.2 million. Kọ́mú, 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 kọ́mú. Ẹ̀yà ìkọ̀kọ̀ ọlọ́yọ̀ bí ọyẹ ẹlẹ́dẹ̀ wéré. Kọ́mú tí Diezani rà, $1.2 million, not naira. 1.2 Diezani Madueke, go and Google search it. Kọ́mú ẹ̀ is $1.2 million, $1.2 million. Minister of Petroleum láyé Jonathan, $1.2 million. Kẹ má bàa jà wọ́n tàn yẹn tálíkà. Wọ́n ní àwọn PDP náà ṣe bẹ́ẹ̀ nígbà yẹn. PDP, APC, APC ní Tinubu, PDP ní Wike. Tinubu di president, ó mú Wike PDP, ó fi ṣe mínísítà l'Àbújá. Dey play. Tálíkà ló ń mọ ẹ̀sìn, tálíkà ló mọ party. Tinubu, Alhaji Tinubu, Pastor Wike, ọkàn làbò wọn jọ ń rúlù wa. Ìyá ti jọmọ tálíkà, ẹ̀ lè bọ́ ń bẹ̀. Ajé ògùn gbọ́, tálíkà ẹ̀ lè bọ́ ń bẹ̀. The rich will always divide you with religion and politics. Dey play. Ṣó ti ń clear? A padà clear sẹ́yìn ọmọ Yorùbá pé kì í ṣe ọ̀rọ̀ ta lọ́lọ́run, kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn, kì í ṣe ọ̀rọ̀ Islam. Èrí Yorùbá Muslim kò ní ṣe ń tán ṣe yẹn. Correct Yorùbá Muslim. Ànábì tán lẹ̀ ní àrò ní eyín tí wọ́n yọ eyín ẹ̀, lọ́yà mélòó ànábì gbà àtọ́ yọ eyín ànábì gbàtí wọ́n tọ̀ sí mọ́ṣáláṣí, tí wọ́n ẹ̀gbẹ́ sí mọ́ṣáláṣí, lọ́yà mélòó ànábì gbà? Dey play. Nígbà tí wọ́n gbé Jésù lọ síwájú Pílátì, bí Pílátù dẹ̀ náà ń pè ní tọ́ni kó dájọ́ Jésù, lọ́yà mélòó ni Jésù gbà? Dey play. E go choke, ojú everybody máa já. Yorùbá wí lórúkọ mi, Yorùbá wí ní mo ń jẹ́. I'm the one and only Akalolo of Yorùbá nation, Adata of Yorùbá land. Kò pé méjì, ọmọ jọmọ lọ. Yorùbá wí ló sọ pé má sùn sókè. Ó yá, tẹ love and like button, tẹ follow button, tẹ share button, share káyé rí. Thumb up lórí YouTube, YouTube Yorùbá Wuyì àti Rìnkèrindò Yorùbá Wuyì. Yorùbá Wuyì lórúkọ mi. Torí monetization, àfa ń gbowó, àfa náà ń gbowó súná níbi kó mọ àá náà gbowó monetization. Bó tẹ̀ pé wọ́n bẹ́ẹ̀ pé wọ́n tẹ̀ fún mi lówó, Facebook ò tí fún mi lówó lágbàdo tó ti block mi dì sí. Àwọn pásítọ̀, àwọn náà ń gbowó ní ṣọ́ọ̀ṣì, owó ìdá mẹ́wàá. Àwọn náà ń gbàdá tí wọ́n ní wo monetization ni, àwọn náà ń gba ìdá mẹ́wàá ni. Dey play. Bú mi, bú mi kó gbáké, I don't care. Ẹ jẹ́ wọnú agbami ètò. Next show, please.